Ìlú Ògbómọ̀ṣọ́ tó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ó ti fẹ́ máa di gbìnrín ọ̀tẹ̀ bá a ṣe ń pàkan ní nǹkan rúwé báyìí o, pẹ̀lú bí àwọn ọmọ bíbí ìlú Ìkòyí Ilé tó wà nítòsí ìlú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ bó ṣe ti ránṣẹ́ sí Ṣọ̀ún ti ìlú Ògbómọ̀ṣọ́, Kábíyèsí Ọba Ghandi Afọlábí Ọláoyè Òrùmọ̀gẹ̀ kẹta, wípé kí kábíyèsí kó lọ́ọ́ mọ̀ wípé àṣẹ àti agbára ẹ̀ kò kọjá ìlú Ògbómọ̀ṣọ́ tí kò dé ìlú Ìkòyí Ilé, tí wọ́n sì ní àwọn fẹ́ kí gbogbo ayé kó mọ̀ wípé ìlú Ìkòyí Ilé kò sí lára ìlú Ògbómọ̀ṣọ́ tàbí abẹ́ ìlú Ògbómọ̀ṣọ́. Wọ́n ní gedegbe làwọn wà, gedegbe ní Ìkòyí wà, gẹ́gẹ́ báwọn ará Èkó ṣe máa ń dáṣà gedegbe lÈkó wà lọ́pọ̀ ọdún sẹ́yìn, tó sì jẹ́ kó di mọ̀ pé gbogbo àṣẹ tàbí nǹkan tí Ṣọ̀ún bá fẹ́ ṣe, ìlú Ògbómọ̀ṣọ́ ni kó mọ̀ ò, kò gbọ́dọ̀ máa dé ìlú Ìkòyí Ilé, nítorí pé àwọn yàtọ̀ gédégbé, àwọn ò sì sí lábẹ́ àṣẹ Ṣọ̀ún tàbí abẹ́ ìlú Ògbómọ̀ṣọ́. Ṣé tẹ́lẹ̀ ọ̀pọ̀ èèyàn ló gbàgbọ́ pé Ìkòyí Ilé ara ìlú Ògbómọ̀ṣọ́ ni, abẹ́ ìlú Ògbómọ̀ṣọ́ ló wà, àti pé Ṣọ̀ún ìlú Ògbómọ̀ṣọ́ òun náà ló ń darí ibẹ̀ tó ń pàṣẹ bẹ̀. Ṣùgbọ́n táwọn ọmọ ìlú Ìkòyí Ilé ti jẹ́ kó di mọ̀ pé àwọn náà ní ọba tàwọn, Oníkòyí sì ni, àti wípé àwọn ò sí lára ìlú Ògbómọ̀ṣọ́ o, pé ìlú tuntun tó dá dúró làwọn náà. Kódà wọ́n ní ìlú táwọn faratì ní tàwọn òun ní ìlú tó jẹ́ orísun gbogbo ọmọ Yorùbá pátápátá, èyí ìlú Ilé-Ifẹ̀, kí wọ́n lè mọ̀ pé àwọn náà dá dúró lọ́tọ̀ bí ìlú Ògbómọ̀ṣọ́ ni. Ǹjẹ́ kí ló tiẹ̀ wá fa ọ̀rọ̀ báyìí táwọn ọmọ ìlú Ìkòyí Ilé tó fi ń sọ̀rọ̀ sókè tó ń pariwo? Ó mà ní ìpàdé tí wọ́n ní kábíyèsí Ọba Ọláoyè Òrùmọ̀gẹ̀ kẹta fẹ́ ṣe ní ìlú Ìkòyí Ilé láti ṣàlàyé àwọn ìdàgbàsókè tí kábíyèsí lòun fẹ́ mú bá ìlú Ògbómọ̀ṣọ́ àti àgbègbè ẹ̀ láàrin ọdún 25, 25 years economic plan, tó sì jẹ́ pé nígbà tí ìpolówó èyí tó ti ń lọ wípé Ṣọ̀ún fẹ́ wá ṣe ìpàdé ní ìlú Ìkòyí Ilé, ló jẹ́ kí àwọn ọmọ Ìkòyí Ilé ká máa fárígà wípé irọ́ o, gbogbo ohun tí Ṣọ̀ún bá fẹ́ ṣe fún ìlú Ògbómọ̀ṣọ́ kó mọ nílùú Ògbómọ̀ṣọ́, kò kan àwọn ní ìlú Ìkòyí Ilé, nítorí pé ọ̀tọ̀ làwọn wà, àwọn ò sí lábẹ́ rárá àti rárá. Nínú àtẹ̀jáde tí ẹgbẹ́ àwọn ọmọ ìlú Ìkòyí Ilé tí wọ́n fi síta tí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ rí, ìyẹn ẹgbẹ́ Ìkòyí National Descendant Group, èyí tí olórí wọn tó fi síta, ìyẹn Sọ́ọ̀lì Àyìndé, nínú ti jẹ́ kó di mọ̀ o wípé kí Ṣọ̀ún kó má wulẹ̀ wá ṣe ìpàdé kankan ní ìlú àwọn, wípé gbogbo ìpàdé tó bá fẹ́ ṣe kó máa bá àwọn ará ìlú Ògbómọ̀ṣọ́ ẹ̀, kó máa bá wọn ṣe, nítorí pé àwọn ò sí lára ìlú Ògbómọ̀ṣọ́ tàbí lábẹ́ Ṣọ̀ún ìlú Ògbómọ̀ṣọ́. Yàtọ̀ sí Sọ́ọ̀lì Àyìndé tí ó sọ̀rọ̀ yìí, àwọn tí wọ́n tún jọ wà nù pàdé tán fọwọ́ sí ọ̀rọ̀ tó sọ náà, àwọn ni Ọmọọba Bello Amosa, ọmọọbabìnrin Princess Ahmed Fatima, Ọmọọba Shehu Kọ́láwọlé, Ọ̀gbẹ́ni Abdulazeez Akínlolú, Ọ̀gbẹ́ni Olúṣọlá Babárìndé, arábìnrin Nusrat Àyìndé, Ọ̀gbẹ́ni Bello Tajudeen, arábìnrin Bíóyè Adéṣìtẹ́ àti Alhaji Ibrahim Aminu.